Ẹ̀yin olólùfẹ́ fíìmù Àbẹ̀jẹ́ Alágbo, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Àbẹ̀jẹ́ Alágbo máa jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Àbẹ̀jẹ́ Alágbo. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Ṣé Tósìn Ọláníyan ni àbí Apá Òkèlè ni, Adépìtàn Ọlátúnjí ni àbí Bíọ́dún Òkèowó? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Àbẹ̀jẹ́ Alágbo, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Àbẹ̀jẹ́ Alágbo máa jáde, nítorí wípé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Àbẹ̀jẹ́ Alágbo apá kejì. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wò mà ní di o.